Wọ́n náà ní alákòwá ta kọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì dákì ni pé a fi Yorùbá àná Muhammad dára tó fi lélẹ́yìí àfihàn lọ́wọ́.
من ترى في الرحمن من تفاوت فأعرض البصر فلترى من فتور، ثم أعرض البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو الحسير. صدق الله مولانا العظيم. Ọlọ́run bá sọ fún wa kó wọn Ọlọ́run bá tàbáràkà lẹ́bí bíyàbí olúmọ́lẹ́kù, Ọlọ́run lòun ní gbogbo ọlá pátápátá. Wọ́n wá aláàkúndí ṣe ní nǹkan dí ọba tá à ń sọ yìí, òun náà lọ́ba tó ní ọlá àlẹ́sí alákọ̀ọ́lù mọ́tà. Ó lé mi mo dá ikú, ikú tí ó pọ̀ mọ́dé, ikú tí ó pọ̀ gbàlagbà. Òun náà ni ẹ tó ṣàárẹ̀ tó kú sábàbí ni àlẹ́sí alákọ̀ọ́lù mọ́tà wàlàkàyàtà lèyàbọ̀lọ́wọ́kùn ayùkún asánà àmàlà wọ́n wà ní así ìṣòlìgà fún ọba náà tá à ń sọ yìí. Òun náà ló pe àwọn bàbá wa sọ́dọ̀. Ó ní mo dá ikú kẹ́ ẹ̀ máa kú, àlẹ́sí alákọ̀ọ́lù mọ́tà wọ́n hayata, ká tún máa bímọ, ká tún máa yè. Báwọn ká ṣe ń kú ni wọ́n tún ń bímọ. Àlẹ́sí alákọ̀ọ́lù mọ́tà, ó lè mi Ọlọ́run ọba mo dá ikú tí ó máa parí lásìkò tí àsìkò yẹn bá ti tó. Kò sẹ́ni tó lè pààyàn tásìkò Yorùbá tó. Àlẹ́sí alákọ̀ọ́lù mọ́tà wal hayata lèyàbọ̀lùwákùn ayùkù. Ọlọ́run ní mo fi méjèèjì lèyàbọ̀lùwákùn ayùkùn wàsánà àmàlà wàwà ní àti ìṣòlùkà fún. Ọlọ́run ní pàtẹ́ bá wáyé tán tí mo dá yín. Ohun pàtẹ́ ń bẹ láyé, a gbọ́dọ̀ máa ṣe dáadáa síra wa, torí pé tó bá tásìkò kan tọ́jú ẹ̀dá bá ti pé, a padà ṣírò iṣẹ́ tá a ṣe fọ́lọ́run. Alákọ̀ọ́lù mọ́tà wal hayata lè abúlùwákùn, Ọlọ́run ní mo fi ṣàdánwò fún yín ni kàyúkùn àṣànà tẹ́lẹ̀ máa ṣe dáadáa nínú yín síwájú kẹ́tọ́ bọ́ síwájú èmi Ọlọ́run ọba náà lọ́wọ́ fi kú rán wa létí pé ká máa ṣe dáadáa. Àwọn bàbá wa Abdul Gani tí wọ́n bọ́ síwájú Ọlọ́run, Adélájà Adémọ́lá, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn, Ọlọ́run bá wa pa ìṣe wọn rẹ́, Ọlọ́run ẹ bá mi ṣáàmì sẹ́rí ìfìdáhùn tá a wá ṣe ó ṣàgbà gbogbo tó ta fẹ́ jó o, torí tí bàbá ń retí báyìí lọ́dọ̀ àwọn alájà wa yìí náà ní kí ni wọ́n fẹ́ fi ránṣẹ́ sáwọn. Èyí tí wọ́n fi ránṣẹ́ sí wọn òun náà ní àdúrà tá a gbọ́dọ̀ ṣe fún wọn, ìsìnkì fáárù kọ́lọ́wọ́ bá kó bá wa forí ẹ̀ṣẹ̀ jì wọ́n, kó bá wa ṣáá.